ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله، إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر، إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به، بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم، وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله الذي أنعم فأجزل وأعطى فأغنى وكل شيء عنده بمقدار. أحمده سبحانه وتعالى وأكبره وأجلله وأشكره على نعمه الجزار وجوده المدرار. وأشهد أن سيدنا محمدا عبده ورسوله المصطفى المختار، صلى الله عليه وعلى آله الأطهار وأصحابه الأخيار ومن سار على هديهم وسلك سبيلهم إلى يوم الميعاد. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọba tó fi àánú rẹ̀ fi yọ̀ǹda àsìkò yìí fún wa. Ọba náà náà la dúpẹ́ fún. Ọlọ́run, a gbà pé ìwọ lọba elétò, ìwọ ló ń tò gbogbo gbogbo ìgbésí ayé wa. Tó, Ọlọ́run, a yìn ọ́ o, a kàǹkà rẹ, a gbé ọ ga, a wá dúpẹ́ lọ́dọ̀ rẹ lérí oore rẹ tí ò jẹ́ ó já lára wa nígbà kọ̀ọ̀kan, àti lórí àwọn ẹ̀bùn rẹ tá ń rí gbà ní gbogbo ìgbà ní. A dúpẹ́. A wá tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ẹni Ọlọ́run ọba dá tó ṣàlẹ́ṣà, tọ́lọ́run ọba yàn, tó rán níṣẹ́ sí gbogbo ayé, tó sì jẹ́ṣẹ́ ní lájẹ́ pé. Ìkẹ́ Ọlọ́run, ọlẹ́ Ọlọ́run, oore àjẹ́ ẹ̀jẹ́ tán Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad. Bí bá ti wá ń bá Ànábì, Ọlọ́run jọ̀ọ́ máa bá wọn sàhábà rẹ̀, kó máa bá wọn tábìyìn rẹ̀, àwọn tábìyìn tàbíyìn rẹ̀. Ìkẹ́ ẹni àti ìgẹ̀ ẹni àtóre ẹni, Ọlọ́run jọ̀ọ́ ṣàn gẹ̀rẹ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀, Ọlọ́run jọ̀ọ́ kárí ẹnì kọ̀ọ̀kan wa náà. Allahumma amin. Allahumma amin. Tó, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a ṣàṣàlátù fánàbí. Àwọn tọ́lọ́run ọba ṣe ní sábàbí tírù ìjókòó yìí tí fi ń wáyé, àwọn ọmọ bàbá wa Alhaj Saifuddin Àríkọ́ṣe. Tó, Ọlọ́run dákun, àwọn ọmọ náà látòkè délẹ̀ wọn, bẹ̀rẹ̀ lórí Alhaji wa Abdulrazak, fi dérí Alhaji wa Haji Musa, fi wá kárí gbogbo àwọn ọmọ bàbá náà látòkè délẹ̀. Ọlọ́run a bẹ̀ ni, má jẹ́ kọ́wọ́ bàjẹ́ ó kàn wọ́n o, má jẹ́ ká burú ó kángun sọ́dọ̀ wọn o. Àwọn dòkítọ́rù wa, Dòkítọ́rù Abdulrahim Shitu Thani, ọpọlọ tọ́lọ́run bá jogún fún yín tẹ́ fi ń tó, Ọlọ́run ò ní faburú kan ọpọlọ náà. Àlùbáríkà tí wá ń bẹ lára yín, Ọlọ́run jẹ́ kí tàwọn ọmọ ó ju ti yín lọ. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Tó gbogbo àwọn àfáà látòkè délẹ̀ tí wọ́n wá ń gba àyè tí mo wà yìí, tí wọ́n ń gbà á kọjá láti fi taná ẹ̀sìn, Ọlọ́run dákun, a má yọ ìmọ́lẹ̀ kó nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run dákun, a bẹ̀ ẹ́ ni, má yọ àlùbáríkà kó nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa o. Àwọn òṣìṣẹ́ Sunna TV, àwọn la máa wá bá tá a bá débí. Ọlọ́run o, Ọlọ́run má jẹ́ ṣàbámọ̀ kí lẹ ṣiṣẹ́ ní Sunna TV fún. Ọlọ́run a bẹ̀ ẹ́ ni, àlùbáríkà tó péye, Ọlọ́run bá wa jogún rẹ̀ fún yín. Tó, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìhun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lérí lénìí, ọ̀rọ̀ kan ni tó ṣe pé ọkálé ọkáko, ọ̀rọ̀ tó ṣe pé bá a bá sọ ọ́ dàálẹ̀, oníkálukú ó wá mú tiẹ̀. Tó bóníkálukú bá wá mú tiẹ̀, ìwọ tó o bá ṣe pé ọ̀rọ̀ yìí ọba ọ wí, gbìyànjú kó o túnbẹ̀ ṣe ni o. Tó ìwọ tó o bá wá ríra rẹ nírí pé à àwọn nǹkan tí wọ́n kà á lẹ̀ yìí kò sínú ọ̀rọ̀ tèmi, dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kó tẹ̀síwájú nínú ìwà dáadáa tó ń hù ní. Ìhun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lérí lénìí, alámubalat bí akilil haram, àìní àkàkún, àìbìkítà ìjẹkújẹ. Kéèyàn má bìkítà ìjẹkújẹ, gbogbo ohun tó bá ti rí kó sáà dowó, ọ̀rọ̀ bùṣe. Tó àkọlé yìí, àkọlé ńlá ni, ọ̀rọ̀ ńlá ni, ọ̀rọ̀ tó ṣe pé bá a bá gbọ́, tá a bá tẹ̀lé, yóò tún ilé ayé ẹnìkọ̀ọ̀kan wa, yóò tún ṣe ni. Torí pé nǹkan tó ti bàjẹ́ látara ká má bìkítà jẹkújẹ, ká má bìkítà haramu jíjẹ, nǹkan tó ti bàjẹ́ látara rẹ̀ wàláhì kò kéré. Tó àwọn tí wọ́n ṣètò pé ká bára wa sọ̀rọ̀ lérí nǹkan yìí, a mo kí yín pípọ̀, mo kí yín. Tó bá a bá wá ní nǹkan èèwọ̀, bá a bá ní haramu, àwọn nǹkan wo la míìnì pẹ̀lú haramu? Alákọ̀ọ́kọ́ ni pé gbogbo owó rìbá, àkọ́kọ́ nù ní rìbá. Ìbáà jẹ́ pé òun fún yàn ni, ìbáà jẹ́ pé òun gbà ni, òun ṣòwò rìbá ni, òun ràn àwọn onírìbá lọ́wọ́ ni, ó dá ilé iṣẹ́ rìbá lẹ̀ ni, ó gba àwọn èèyàn sí ilé iṣẹ́ rìbá ni, gbogbo èyí yòówù tí ìbáà jẹ́, tó bá ti jẹ́ rìbá, èèwọ̀ ni, kò ní orúkọ méjì. Tó bá ti jẹ́ rìbá, haramu ni, kò ní orúkọ méjì. Bó bá ti jẹ́ rìbá, mùsùlùmí ò gbọ́dọ̀ sún, mùsùlùmí ò gbọ́dọ̀ dédìí rẹ̀ ni. Tó bákan náà, nínú àwọn nǹkan tá a fẹ́, tá a bá ń sọ̀rọ̀ lọ, àwọn nǹkan tọ́rọ̀ wa máa tọ́ka sí, òun náà ni mò ń yànnàná yìí o. Gbogbo ohun tó bá ti jẹ mọ́ rìbá, àkọ́kọ́ nu ni èèwọ̀ ni, haramu ni. Elékejì, gbogbo nǹkan tó bá ti jẹ mọ́ pé ọgbà ẹ̀tọ́ kan tí kìí ṣẹ̀tọ́ rẹ lọ́dọ̀ ẹlẹ́tọ̀ọ́, ìlàkàyè kan lọ wá lò ló fi gbà á ni, kàbí ọtẹ gbé lọ́dọ̀ rẹ̀ tipátipá ni, kàbó jí lọ́dọ̀ rẹ̀ ni, kàbó ọlọ́ lọ́wọ́ gbà ni, gbogbo ọ̀nà tó o bá fi gba ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ tí kìí ṣẹ̀tọ́ rẹ̀, ihun tó gbà ní haramu ni, èèwọ̀ ni, èèwọ̀ ni mọ̀nà. Tá a bá wá ń sọ̀rọ̀ lọ, ìwọ tó ṣe pé irú nǹkan bẹ́ẹ̀ bá ń bẹ ní ìkíyà rẹ, ìwọ náà máa mọ̀ pé ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ wí o, kó wá tún ṣe sí i. Tó nínú àwọn nǹkan tá a tún mọ̀ ní haram, gbogbo òwò tó bá ti jẹ́ pé òwò, ò ń ta nǹkan, ò ń ra nǹkan, tó wá jẹ́ nǹkan tó ṣe pé ṣẹ̀ríà ìsìlámíyà kò fọwọ́ sí, haramu ni. Bàbá tí ń ta ọtí, Haramu ló ń ta o. Gbogbo owó tó bá rí ń bẹ̀, owó èèwọ̀ ni ó jìnnà sí. Ẹni tí ń tẹlẹ́dẹ̀ kàbí ń sin ẹlẹ́dẹ̀, èèwọ̀ ni ó. Owó tó bá rí ń bẹ̀, haramu ni, kò ní sàlùbáríkà nù rẹ̀. Ẹni tí ń tajá, èèwọ̀ ni fún mùsùlùmí àtowó rẹ̀. Gbogbo owó tó bá rí ń bẹ̀, èèwọ̀ ni, haramu ni, jìnnà sí. Tó bá a bá ti wá ń sọ̀rọ̀ lọ, tá a bá ń sọ owó haramu, owó haramu, ìwọ náà mọ̀ pé owó tí ìwọ náà rí látara ajá títà, kàbí owó tó rí látara ọtí títà, kàbí owó tó rí látara ẹlẹ́dẹ̀ títà, haramu ni, èèwọ̀ ni, kìí ṣe owó tí mùsùlùmí gbọ́dọ̀ kójọ. Àwọn ọ̀nà ni kìí ṣọ̀nà tí mùsùlùmí ti máa ń kó owó jọ gbà. Bákan náà, owó tó kójọ látara pé ọba ọmọlúàbí rẹ̀ jẹ́, owó òní náà haramu ni. Obìnrin tó ṣe pé ara rẹ̀ ní ń tà tí fi ń kó dúkìá jọ, gbogbo nǹkan tó bá kójọ látara bẹ̀, wàláhì haramu ni. Kàbóbìnrin tó ṣe pé gbàpamọ́ tọ́lọ́run bá gbé sí i lọ́dọ̀, òun ló sọdọ̀jà tí ń tà tí fi ń kówó jọ, gbogbo ohun tó bá kó jọ ń bẹ̀, haramu ni. Ọkùnrin náà ńkọ́? Ọkùnrin tó ṣe pé bọ́dì rẹ̀ ní ń tà ní fi ń kó owó jọ, owó tó ń kó jọ ń bẹ̀ haramu ni, kìí ṣẹ̀tọ́. Kọ́lọ́hun kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Àtàwọn nǹkan míì tèmi mà dépò mọ́ wá ṣàlàyé rẹ̀, ṣùgbọ́n tó ní kálukú wa náà tá a mọ̀ pé ọ̀nà yìí kìí ṣọ̀nà dáadáa, tá a wá ń gbàbẹ̀ tá a fi ń kó owó jọ, gbogbo owó tá a bá kó jọ ń bẹ̀ haramu ni o. Kọ́lọ́hun kó ṣàánú wa. Tó ká wá kó owó jọ gbọ́ ọ̀nà tí ó dá, kàbí ká máa jẹ ìjẹkújẹ àwọn nǹkan èèwọ̀, ká má nákólé kan rẹ̀, ká má bìkítà nípa rẹ̀. Àwọn àfáà ṣàlàyé fún wa. Gbogbo àlàyé táwọn àfáà sì ṣe kìí ṣàlàyé ìfẹ́ ẹnu. Wọ́n ṣàlàyé fún wa lérí ihun tí wọ́n gbọ́ lẹ́nu Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìmà, ìmà. Qala Allahu, qala Rasulu ni. Gbogbo ohun tí ń jẹ́ ìmà láyé, qala Allahu, qala Rasulu wa qala Sahaba. Gbogbo ọ̀rọ̀ tó o bá fẹ́ wá sọ fún wa, jẹ́ kó dálé lórí Alukurani, kó dálé lórí súnà Ànábì wa Muhammad, kàbọ̀rọ̀ táwọn sahaba tí wọ́n sọ, ihun tí ń jẹ́ mọ̀ nìyẹn. Tó, àwọn àfáà wa yànnàná ọ̀rọ̀ fún wa ní rẹpẹtẹ nípa ọ̀rọ̀ ìjẹkújẹ, àìnákólé kan, àìbìkítà ìjẹkújẹ. Wọ́n fi ń yé wa pé nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá, àwọn kàbìtìkàbìtì ẹ̀ṣẹ̀, àwọn ẹ̀ṣẹ̀ tí máa ń pa ní irun, àwọn ẹ̀ṣẹ̀ tó ṣe pé máa ń bọ́ ẹ̀wù ìmánì, yóò bọ́ ẹ̀wù ìsìláàmù kó lára àyàn náà ni kéèyàn má bìkítà haramu jíjẹ. Wọ́n sì mú jẹ́rìí wá. Wọ́n náà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìgbà tá Ànábì ń ka àwọn muhlikat, àwọn mubikat méje tánàbí kà fún wa ní, Ànábì wa bá débi pé aklu riba wa aklu malil yatim. Àwọn nǹkan méjèèjì tánàbí kà ní, ìjẹwó olówó lọ́nà tí ó dáa ni, ìgbà dúkìá onídúkìá gbọ̀nà tó burú ni. Aklu riba, kéèyàn máa jẹ rìbá, òun ṣòwò rìbá, òun gba rìbá, òun fúnni ní rìbá, èyí yòówù tó bá jẹ́ ń bẹ̀, nǹkan tí ó dáa ni, jìnnà sí. Bákan náà, aklu malil yatim, kéèyàn gba owó ọmọ òrukàn, kéèyàn máa jẹ owó ọmọ òrukàn níjẹkújẹ. Ẹlòmíì ń jẹ owó ọmọ òrukàn, kò dá dúró lérí bẹ́ẹ̀, ó tún ń sàsọmọ òrukàn pé kọ́mọ ní ọmọ dàgbà kó kú, kóun lè jẹ́ lájẹrá. Ẹ̀ àjẹrá kan ò sí, nǹkan jọ bẹ́ẹ̀ lójú rẹ ni. Ọlọ́run ó padà gbà á lọ́wọ́ rẹ̀. Àsìkò tọ́lọ́run wá gbà ó súnmọ́ kọ́ ọmọ ní nǹkan kan mọ́, Ọlọ́run wá mọ nǹkan tí ó fi gbà á lọ́dọ̀ rẹ̀. Kọ́lọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Jama, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ta wá lólobó Kéèyàn má ní àkólé kan kàbí kéèyàn má bìkítà jẹkújẹ. Ànábì ta wá lólobó rẹ̀, Ànábì pè wá sákìyèsí rẹ̀ pípọ̀. Ànábì fi ń yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ kan pé la ya'tiyanna ala nnasi zaman la yubali al-mar'u bima akhadha al-mal amin halalin am min haramin. Ànábì ní, ah, Allahu akbar, àsìkò kan ó dé, ìgbà kan ń bọ̀, básìkò ni ó bá tí ì dé. Ànábì ní àsìkò kan ń bọ̀ o, la yubali al-mar'u bima akhadha al-mal, èèyàn ò ní bìkítà bí tówó ti kó, kọ́sà dówó ni. Básìkò ní bá dé, ẹ máa gbọ́, ah, ṣé wọ́n kọ haramu sára owó kan ni? Owó lówó ń jẹ́ mọ̀nà, àníkásà náwó. La ilaha illallah. Ànábì ní àsìkò ń bọ̀, àsìkò náà ó dé o. Jàmáà, ká máa fura, ṣásìkò náà kọ́ la wà yìí? Ṣẹ́nìkan tún bìkítà haramu jíjẹ mọ́ lásìkò tá a wà yìí? Ẹnìkan ò béèrè pé ṣé halali lówó kàbí haramu, ó ti jówó kásà náà. La ilaha illallah. Ànábì ní básìkò ní bá dé, amin halalin amin haramin. Ah, ṣówó yìí, ṣọ́nà ọ̀nà halali ló gbà wá ní, ṣọ́nà ẹ̀tọ́ ni, kàbọ́nà haramu, kàbọ́nà èèwọ̀? Ìbò lówó ti kó? Kò ní kàn wá mọ́, kò ní jẹ wá lógún, kásà máa náwó ni, ká náwó ni tiwa. Ànábì lásìkò ni ó dé o. Jàmáà, sásìkò náà kọ́ la wà? Ẹnìkan ò bìkítà mọ́lẹ̀ ní, oníkálukú kásà kówó jọ, kásà rówó ná. Ṣówó halali ni kàbówó haramu? Àfẹ́wádìí èyí ni ma. Kọ́lọ́hun ṣàánú wa jàmáà, kọ́lọ́hun ṣàánú wa. Bá a bá sì bìkítà rẹ̀, àìbìkítà rẹ̀ ni ohun tí ń bàjẹ́ lára wa, wàláhì kìí ṣe kékeré, wàláhì kìí ṣe kékeré. Ah, owó kéèyàn kó jọ gbọ̀nà halali náà lálàáfíà. Bọ́ ọ bá kówó jọ gba ọ̀nà haramu, ha, wàhálà ló kójọ, ìdààmú ló kójọ, fìtínà ló kójọ, èèwọ̀ ló kójọ. Ah, Ànábì ní la ilaha illallah, èèyàn ẹsẹ̀ rẹ̀ ò ní yẹ̀, kò ní gbò níwájú Ọlọ́run títí tó fi fún èsì ìbéèrè mẹ́rin kan. Ìgbà Ànábì wá bá dé bí owó, Ànábì ní wa an malihi min ayna iktasabahu wa fima anfaqa. Ìgbà tọ́rọ̀ dọ̀rọ̀ owó, ìbéèrè wá di méjì. Min ayna iktasabahu, ìbò ló ti kówó níjọ? Ọ̀nà wo ló gbà tí tọ́rọ̀ fi di kọ́bọ̀ lọ́dọ̀ rẹ̀? Ọ̀nà wo ló gbà tápò kan fi dàpò 10? Ọ̀nà wo ló gbà tó fi di mílíọ̀nẹ́ẹ̀, bàbá mílíọ̀dẹ́? Ọ̀nà wo ló gbà tó fi dà? Ó fèsì rẹ̀ níwájú Ọlọ́run. Kọ̀ wá mọ́ bẹ́ẹ̀ o. Ànábì ní wa fima anfaqahu. Ọ̀dà àti mọ̀nà tó gbà tó fi kó jọ. Ọlọ́run ní kó mọ́ láàrin ìní kò burú. Wa fima anfaqahu. Ọ̀dà nígbà tó wá kó jọ tán, ìbò lọ náà sí? Jama, Ọlọ́run ó bi wá mọ̀nà. Gbogbo dúkìá tí ń bẹ lọ́dọ̀ ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run ó bi wá léèrè ọ̀rọ̀ nípa rẹ̀. Ọ̀nà wo la gbà tá a fi kó jọ, àti pé nígbà ó kó jọ, ìbò lọ náà sí? Ìbéèrè méjì ní ń bẹ lára owó. Ó ti rí má dàlá rẹ̀. Ọ̀dà ìbò lọ náà sí? Ó tún ó rojọ́ rẹ̀ níwájú Ọlọ́run. Jama, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní ká fura o. Àwa tá a jọ ọmọlẹ́yìn Ànábì, ẹ jẹ́ á fura o. Ah, bá a bá wá ń sọ pé ọmọlẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àwọn ọmọlẹ́yìn Ànábì ọ̀nà méjì náà la pín sí. Ummatul ijaba ń bẹ, àwọn tó ṣe pé nígbà Ànábì pèpè, àwa tá a gbà fánàbì, àwọn ọmọlẹ́yìn Ànábì kan nìyẹn. Ummatu da'wa náà sì ń bẹ, àwọn tó ṣe pé Ànábì pè wọ́n, àwọn ni wọ́n gbọ́. Ànábì fi ń yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ pé inna li kulli ummatin fitna wa fitnatu ummati almal. Ànábì ní gbogbo ọjọ́ yányányá ló ní fìtínà rẹ̀, gbogbo ọjọ́ yányányá Ló ní àdánwò rẹ̀ tá a fi tì í. Gbogbo ìjọ ló ní ìdààmú rẹ̀. Kò síjọ náà tọ́lọ́run Ọba dá, ìjọ kan lọ́lọ́run Ọba gbé dìde ni, Ọlọ́run ó sì gbé àdánwò rẹ̀, Ọlọ́run ó fi tì í lọ́dọ̀ tí ó máa rán. Ànábì wa ní ìjọ tòun, wa fitnatu ummati, wàhálà ìjọ tòun, ihun tí ó máa fa fìtínà sínú ìjọ tòun, ìdààmú táwọn ọmọlẹ́yìn tòun ó máa rí, almal, owó, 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 dúkìá, a fẹ́ kówó jọ, a fẹ́ kówó jọ, a fẹ́ kówó jọ. A ní wá bìkítà ọ̀nà wo la ń gbà tá a fi ń kówó níjọ. Ah, jàmá, ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa o. Àìbìkítà rẹ̀ yìí, ó wá sún wa débi pé adẹlẹ́ṣẹ̀ níwájú Ọlọ́run. Lóòótọ́ ni pé jíjẹ múmu, níná lílò, gbígbọ́ bùkátà àgbọ̀ oore ni. Ṣùgbọ́n Mùsùlùmí gbọ́dọ̀ máa bẹ Ọlọ́run pé, Ọlọ́run o, má jẹ́ ń tara jíjẹ àti múmu àti níná àti lílò àti gbígbọ́ bùkátà ní, Ọlọ́run má jẹ́ ń tara rẹ̀ di kèfèrí níwájú rẹ̀. Má jẹ́ ń tara rẹ̀ dẹlẹ́bọ níwájú rẹ̀. Torí pé mélòó mélòó Mùsùlùmí, mélòó mélòó olóko àfáà tó ti di kèfèrí sàn, nítorí pé wọ́n fẹ́ kó owó jọ, nítorí pé wọ́n bìkítà ìjẹkújẹ láti jẹ. Kọ́lọ́hun kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní ittaqullah wa ajmilu fi talab, wala yahmilanna ahadakum istibta'u rizq an yatlubahu bi ma'siyatillah, fa inna Allaha ta'ala la yunalu ma indahu illa bi ta'atihi. Ànábì ní ittaqullaha, ẹ páyà Ọlọ́run, ẹ jẹ́ kí páyà Ọlọ́run Ọba kó gbáwájú gbogbo ohun tẹ́ fẹ́ ṣe. Wa ajmilu fi talab, bẹ́ẹ̀ bá fẹ́ wá tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run, ẹ tọrọ rẹ̀ gbọ̀nà tó dáa. Gbogbo ohun tẹ́ bá fẹ́ tọrọ lọ́dọ̀ Ọlọ́run, ẹ fẹ́ tọrọ dúkìá ni, ẹ tọrọ rẹ̀ gbọ̀nà tó dáa. Àlàáfíà lẹ fẹ́ tọrọ ni, ẹ tọrọ rẹ̀ gbọ̀nà tó dáa. Ọmọ lórí bí lọ fẹ́ tọrọ ni, tọrọ rẹ̀ gbọ̀nà tó dáa. Ànábì ní àà, ihun tí ò yé yín nínú ọ̀rọ̀ ni pé la yahmilunna aw la yahmilanna ahadakum istibta'u rizq an yatlubahu bi ma'siyatillah. Lágbájá ti ra mọ́tò, lágbájá ti kọ́lé, lágbájá ti níyàwó, ń ti ń ráyé ṣe, aṣọ ńláńlá ni lágbájá ń wọ̀, a sì jọ dìde ni. Má jẹ́ kí pípẹ́ tí dúkìá tiẹ̀ pẹ́ nì, má jẹ́ kó sún ẹ débi pé kó wá wá dúkìá gbọ́ ọ̀nà ẹ̀ṣẹ̀. Má wá dúkìá tiẹ̀ gba ọ̀nà tí ò dá, nítorí pé ń pẹ́, ń pẹ́ lójú rẹ, ń pẹ́ lójú rẹ ni, kò pẹ́ lójú Ọlọ́run, ó bẹ lọ́hun ni. Ànábì ní fa inna Allaha la yunalu ma indahu illa bi ta'atihi. Bọ́ ọ bá fẹ́ láti rí oore tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run Ọba gbà, ó tẹ̀ láṣẹ Ọlọ́run ni. Bọ́ ọ bá fẹ́ láti rí ọ̀pọ̀lọpọ̀ oore lọ́dọ̀ Ọlọ́run, ó tẹ̀lé tọlọ́run ni. Ó tẹ̀lé tọlọ́run, ó wá ní òun fẹ́ róore gbà lọ́dọ̀ rẹ̀, ó lè rí. Tẹ̀lé tọlọ́run, ṣe tọlọ́run. Tọ́ ọ bá ṣe tọlọ́run, gbogbo ohun tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ṣetán láti yọ̀ǹda rẹ̀ fún ọ. Jàmá, àwọn àkíyèsí kan ń bẹ tó yá pera wa sí. Nígbà tó ṣe pé ìwọ pẹ̀lú ẹni tí kìí ṣe Mùsùlùmí lẹ́jọ́ wà lẹ́gbẹ̀ẹ̀gbẹ́ nísọ̀, kàbí ẹ fi ṣọ́ọ̀bù yín, wọ́n wà lẹ́gbẹ̀ẹ̀gbẹ́ ara wọn. Tó, ẹni tí kìí ṣe Mùsùlùmí ń wá ń tà ju ìwọ tó jẹ́ Mùsùlùmí lọ, ó wá ń bínú. Ó ṣe lè máa bínú. Ìbínú rẹ̀ ni ó fi hàn pé o mọ ohun tí ń jẹ́ kí èèyàn jẹ́ Mùsùlùmí. Torí tó bá mọ̀ ni, o gbọ́dọ̀ mọ̀ pé lẹ́yìn pé à ń tà, nǹkan kan ń bẹ tọ́lọ́run Ọba tún fẹ́ lọ́dọ̀ tiẹ̀, kàbí nǹkan kan ń bẹ tọ́lọ́run Ọba ṣe tán láti fún ọ, tọ́lọ́run kìí fún ẹnìkan àyàfẹ́ ẹni tó bá jẹ́ Mùsùlùmí. Èyí ni àlùbáríkà. Àlùbáríkà. Ẹ jọ wà nísọ̀, yóò máa tà jù ọ́ lọ. Bá àlùbáríkà bá ti wọnú díẹ̀ kan tọ́lọ́run Ọba ṣe fún ọ, ó sì máa rí nǹkan ṣe jù ú lọ.
Albarka ni, albarka ni. Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Jama tó, bí wọ́n bá bi wá pé ta la fẹ́ jọ nípa kárílé ayé ṣe, a fẹ́ jọ Ànábì wa Muhammad, tọ́rọ Ànábì kọ́ wa ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ nípa kí èèyàn jìnnà sí nǹkan èèwọ̀ jíjẹ. Bí wọ́n bá bi wá pé ta la fẹ́ jọ, a fẹ́ jọ àwọn sàhábà Nábì, torí àwọn ní àkólé kan rẹ̀. Gbogbo ohun tí ń jẹ́ nǹkan èèwọ̀ wọ́n máa ń jìnnà sí ní yányányá. Ẹ jẹ́ kí n rán wa létí àwọn ìṣẹ̀lẹ̀ ńláńlá kan tó ṣẹ̀ sáwọn sàhábà ńláńlá méjì kan. Gbogbo àwọn sàhábà Nábì yányányá, gbogbo wọn náà ni wọ́n ní àkólé kan rẹ̀. Wọn kì í fẹ́ pé kí haramu kó wọnú wọn. Ẹ jẹ́ n rán wa létí méjì. Alákọ̀ọ́kọ́, Sayyiduna Abubakar, khalifa àkọ́kọ́ lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àrólé àkọ́kọ́ lẹ́yìn Ànábì wa Muhammad. Jama, ọ̀rọ̀ yìí Aisha ló gbà wá fún wa, kọ́nà kó bá wa yọ́nú sí yá ni. Ó ní kana li Abi Bakr gulamun yakhruju lahu al-kharaj wa kana Abubakar yakul min kharajihi. Ó ní Abubakar ó ní ọmọ kan, ọmọ ni ìmọ̀ ń jáde lọ, Abubakar ìmọ̀ ń sábà bẹ̀ ń ṣẹ́, bọ́bá wá dé ìmọ̀ ń mú nǹkan wá fún Abubakar. Bọ́bá mú àwọn nǹkan nìdé, Abubakar a máa jẹ nínú àwọn nǹkan tó bá mú dé. Faja'a yawman bi shay'in fa akala minhu Abubakar. Arákùnrin yìí wá dé lọ́jọ́ kan, ló máa mú àwọn nǹkan dé. Abubakar wá jẹ nínú nǹkan tó mú dé ní, ó gbé sẹ́nu ó jẹ, kódà ó mì í pẹ̀lú. La ilaha illallah. Lẹ́yìn ìgbà tábubakar jẹ kínní yìí tó jẹ dáadáa tó délẹ̀, arákùnrin yìí wá ń sọ fún Abubakar pé atadri ma hadha, ǹjẹ́ o mọ̀ nǹkan tó jẹ, ìwọ Abubakar, ìwọ ọ̀gá mi, ǹjẹ́ ẹ mọ̀ ohun tẹ́ ẹ jẹ tẹ́ ẹ mì síkùn yín ni? Abubakar ní wa ma hadha wa ma huwa, kí ni ohun tí mo jẹ, ìwọ arákùnrin, sọ fún mi. Ó ní kuntu takahantu li insani fil jahiliya wa ma ukhsinu al-kihana illa anni khada'tuhu. Ó ní kó tó di pé mo wá gba ìsìlámù lásìkò ojú dúdú, lásìkò jahiliya, mo yẹ nǹkan wò fárákùnrin kan. Ó ní mo wo nǹkan fún wa ma ukhsinu al-kihana, èmi ò sì mọ nǹkan yẹ̀ wò, illa anni khada'tuhu, mọ́kàn tán ni, mo purọ́ fún. Gbogbo ẹ̀yin tẹ́ ń yẹ nǹkan wò, ẹ lọ da igbá yẹ̀pẹ̀, ẹ lọ gbé ìdànù, kò sọ́nà ń bẹ̀. Ìwọ tó ṣe pé tẹ̀sùbá ló ń wò, kò sọ́nà ń bẹ̀, kìí ṣe lára Ànábì. Gbogbo ẹ̀yin tó ṣe pé wọ́n tẹ̀tún wọ́n gbé ẹ̀tàn dé, ẹlòmíì ò ní Kùránì ló ń wò, kìí ṣọ̀nà Ànábì, kò sọ́nà ń bẹ̀. Arákùnrin yìí ní, mo purọ́ fún ni, ìmọ̀ nǹkan yẹ̀ wò, ṣùgbọ́n Ọlọ́run wá ní kó bá dé, ọjọ́ nǹkan tí ń ṣe wọ́n nígbà ní, wọ́n wá rí owó fún mi lásìkò tí mo wo nǹkan fún wọn ni, iṣẹ́ àwìn ni mo wò fún wọn. La ilaha illallah. Falaqiyani, mo wá pàdé arákùnrin nílé ní, fa'atani bidhalik, ó wá fún mi lówó lérí irọ́ tí mo pa fún sẹ́yìn. Ìwọ Abubakar, fahadha alladhi akalta minhu, ó ìhun tó jẹ síkùn rẹ̀ ni, owó òní ni mo fi rà. La ilaha illallah. Ìhun tó jẹ síkùn, owó òní ni mo fi rà. Ẹ wá wo Abubakar. Abubakar wá tọwọ́ rẹ̀ bọ́, ó tọwọ́ rẹ̀ bọ́ ọ̀nà fún ìwà ń da ọ̀nà fún rẹ̀ láàmú títí ó fi bikini ni ó bí dálẹ̀. Ẹ wá àwọn sàhábà, ó ní irú ẹ̀ ò ní jókòó sínú tòun abadan, kó wá jẹ́ pé ìjẹkújẹ nínú tòun Abubakar láyé. Kódà nínú riwaya kan, Abubakar ní kódà bó bá ṣe pé Ihun tí ó tọ́ sọ̀kalẹ̀ sínú, ihun tó ń jẹ sínú ní bí ó bá jáde pẹ̀lú ẹ̀mí tòun, òun ọkọ̀. Àwọn sàhábà, àwọn ní àkólé kan àwọn nǹkan ni, ṣùgbọ́n àwa lè ní níbo la wà? Gbogbo rẹ̀ ni kò sí ohun tá a lè jẹ. Kọ́lọ́n kó ṣàánú wa. Owó èèwọ̀ jíjẹ ni, nǹkan èèwọ̀ jíjẹ ni. Bí kìí bá ṣe pé a ní àkàkún, kí ló fẹ́ sún mùsùlùmí débi kó máa jẹ àsèjẹ ẹlẹ́dẹ̀? Bí kìí bá ṣe pé a ní àkàkún, kí ló fẹ́ sún mùsùlùmí débi kó máa mutí, kó máa ta ọtí? Kí ló fẹ́ sún mùsùlùmí débẹ̀? Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Jama, àwọn sọ̀hábà Ànábì wọ́n ní àkólé kan pé kí nǹkan èèwọ̀ kó má wọnú wọn. Wọn kìí jẹ ìjẹ, wọn kìí jẹjẹkújẹ, wọn kìí sì ta ọjà tó jẹ́ ọjà èèwọ̀. Tó bá ṣe pé àwọn náà la fẹ́ jọ lóòótọ́, a jẹ́ pé ká padà kọ́ ẹ̀kọ́ lára wọn, ká lè ṣoríire ni o, ká lè ṣoríire ni o. Ọlọ́run dákun jẹ́ kẹ́nì kọ̀ọ̀kan wọ́ ṣoríire. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tó a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run, ọlọ́ Ọlọ́run, orí ajẹ́jẹ́ tán Ọlọ́run, Ọlọ́run jọ máa bá Ànábì wa Muhammad. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá ń bá bọ̀, abára wa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Abubakar. A kọ́ ẹ̀kọ́ lára rẹ̀ látara àkólé kan wọn nípa pé ìjẹkújẹ nǹkan èèwọ̀ kò ní wọ inú wọn. Kódà bọ́ bá wọ̀ ọ́, bọ́ bá ṣèṣì wọ̀, wọ́n ṣetán láti yọ jáde. Báwọn sàhábà Nábì bí wọ́n ṣe rí nìyẹn. Tó sàhábà ilé kejì tí mo fẹ́ ká tún kọ́ ẹ̀kọ́ látara rẹ̀, tọ́rọ àwọn la fẹ́ jọ, àwọn sàhábà Nábì la fẹ́ jọ, a fẹ́ fi wà jọ wọ́n. Báwo ni wọ́n ṣe gbégbé ìrọ̀rùn láyé? A fẹ́ kọ́ ẹ̀kọ́ lára wọn. Ọ̀kan nínú àwọn sàhábà Nábì wa Muhammad sallallahu alaihi wasallam torúkọ rẹ̀ ń jẹ́ Abu Dajana, sàhábí ńláńlá ni Abu Dajana. Nínú àwọn nǹkan tá a ma Abu Dajana mà ní pé ó sábà pé irun àsùbá tòun, ẹ̀yìn Ànábì Muhammad lòun ti máa ń kí, kìí kírun àsùbá rẹ̀ lẹ́yìn ẹlòmíì, ẹ̀yìn Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n wọ́n wá fura sí Abu Dajana pé bọ́ bá parí ìrun lẹ́ẹ̀kan náà, bí wọ́n bá sálámà, yakhruju minal masjid musri'an. Abu Dajana máa ń sáré jáde kó ní masalasi ni, yóò yára lẹ́ẹ̀kan náà, wọ́n tó sálámà lẹ́ẹ̀kan náà ó ti dìde. La ilaha illallah. Tó Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì wa fura sí ìwà yìí lára Abu Dajana. Iṣẹ́ ìmáàmù nìyẹn. Ìmáàmù gbọ́dọ̀ máa ṣọ́ àwọn tí wọ́n ń kírun lẹ́yìn rẹ̀, àwọn tí ń kó jẹ, ó gbọ́dọ̀ máa ṣọ́ wọn, kó máa mọ ìwà oníkálukú wọn. Ànábì wa fura sí, ah ah, Abu Dajana, bàbá yìí, bá a bá ti kírun bùṣe tá a sálámà lẹ́ẹ̀kan náà, ń sáré dìde ní, kí ló dé? Fastawqafahu yawman. Ànábì wa dáa dúró níjọ́ kan. Ìwọ Abu Dajana, kí ló dé? Kí ló dé? Ah ah, alaysa laka indallahi haja? Ṣé ò ní bùkátà kan lọ́dọ̀ Ọlọ́run ni? Ò ní nǹkan kan tó ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run ni?
Abu Dajana, ọwọ́ tó fi máa ń dìde yóò ti yá ju, ìwọ ní bùkátà ni, ó fẹ́ gba nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run ni. La ilaha illallah. Abu Dujana wá ń sọ fánàbí wa Muhammad, ó ní bùkátà pọ̀, mo ní nǹkan tí mo ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run, mo ní nǹkan tí mo fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run. Ànábì ní kí ló wá dé tó ṣe pé bá a bá ti sálámọ̀ báyìí lẹ́ẹ̀kan náà ó ti dìde, kí ló dé? Abu Dujana wá ń sọ fánàbí wa Muhammad sallallahu alaihi wasallam. Jama, àwọn sahaba wọ́n ní àkólé kan, kí jẹkújẹ kó má wọnú, kó má sọ̀kalẹ̀ sínú wọn, kí wọ́n má jẹjẹkújẹ. Àwọn sahaba wọ́n ní àkólé kan rẹ̀ pípọ̀, àwọn kìí jẹ. Àwa ma àmẹ́ni táwa fi tiwa jọ lé ní, wàláyà àmẹ́ni táwa fi jọ. Tó bá jẹ́ ń pa ànábì ni, àfijọ́ ànábì, tó rá ànábì yìí jẹjẹkújẹ. Tó bá jẹ́ àwọn sàhábà náà ni, ọtí bọ́rọ̀ wọn là ń gbọ́ yìí, wọn kìí jẹjẹkújẹ. La ilaha illallah. Abu Dujana wa ń sọ fánàbí pé ìwọ òjíṣẹ́ Ọlọ́run, asabab fi dhalik anna li jaran min al-yahud. Ìdí tó fà á tí n fi fara balẹ̀ nígbàtà bá sálámà, alámúlégbè mi, ẹni tí lé rẹ̀ ń bẹ lẹ́gbẹ̀ẹ́ lé mi, yehudi ni. Yehudi ni. Yehudi yìí ó wá ní igi èso Mákà kan. Igi ní ọwọ́ rẹ̀ ó dẹ̀ sínú ilé mi, ọwọ́ rẹ̀ tẹ̀ ságbo ilé mi. Fatarani akhruju min al-masjid musri'an li ajma'a dhalika ratb. Wa nabi, ẹ wá rí pé bá bá ti sálámà lẹ́ẹ̀kan náà, èmi máa ń sáré kó ní mọ́sálásí, kí n lè tètè lọ kó àwọn èso Mákà rẹ̀ tó dà ní sínú ilé mi, kí n tètè lọ kó wọn jọ. Wa arudduhu ila sahibihi qabla an yastayqiza atfali, kí n tètè dá padà fún Yẹ̀húdí ní káwọn ọmọ mi ó tó jí. Torí táwọn ọmọ bá jí, àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ kéékèèké, àwọn tí lè bẹ̀rẹ̀ sí máa jẹ èso yìí kó tó di pé ń dé. Ni mo tètè fi máa ń sáré dìde kí n lọ kó àwọn èso ní, kí n kó jọ, kí n dá padà fẹ́ni tó ní. Ẹwà kólé kan àwọn sàhábà. Ha! Bàbá yìí ní ìwọ òjíṣẹ́ Ọlọ́run, mo fi Ọlọ́run ọba mo fi ṣèjẹ́rí fún ọ. Níjọ́ kan mo rí ọ̀kan nínú àwọn ọmọ mi títí ń jẹ èso yìí, mo wá tọwọ́ bọ̀ lọ́nà ọ̀fun, mo tọwọ́ bọ̀ máa ní lọ́nà ọ̀fun, mo rí pé àfìgbà tó bí gbogbo èso nì pátápátá kó tó di pé mo jáwọ́. La ilaha illallah. Ọmọ yìí wá ń sunkún, ọmọ ń sunkún. Ha! Abu Dujana ó ní mo wá ń sọ fọ́mọ mi pé ìwọ ọmọ mi, amma tastahi min wukufi amama Allahi sariqa, amma tastahi min wukufi amama Allahi sariqa. Ah, ìwọ ọmọ mi, sójú ò ní tì ọ́? Ṣé kò ní fa ìtìjú fún ọ kí wọ́n ní bàbá rẹ̀ kí wọ́n dúró níwájú Ọlọ́run, kí wọ́n máa wá dájọ́ fún mi, kí wọ́n ní àà olè ní bàbá rẹ̀, sójú ò ní tì ọ́? Ha, la ilaha illallah. Jama, níbi tánàbí tí ń bá Abu Dujana sọ̀rọ̀ yìí, Abubakar Siddiq ń bẹ ní jòkó, ń gbọ́ gbogbo nǹkan tí Abu Dujana ń sọ. Ha, nígbà tó gbọ́ gbogbo àwọn ọ̀rọ̀ yìí bú ṣe, zahaba ilal yahud. Abubakar wá lọ bá Yahudi. Ìwọ Yahudi, igi rẹ̀ yìí mo fẹ́ rà, èló ló fi tà á fún mi? Ah, nígbàtí Yahudi ti rí pé Abubakar ló wá, sọ̀hábà nẹ́bí ńláńlá ni. Ah, Abubakar sọ Yahudi ní a igi yìí tó bá fẹ́ ra iye báyìí ní ìfìta. Ó wá gbówó lé dáadáa. Abubakar ní iye kíye tí ìbá jẹ́, mo ṣetán láti rà. Ó wá sanwó igi ní, ó sanwó rẹ̀ fún Yahudi. Wa wahabaha li Abi Dujana. Tó lẹ́yìn ìgbà tó sanwó rẹ̀ fún Yahudi bùṣe, ó wá ní ìwọ Abu Dujana, láti èní lọ igi yìí ó di tiẹ̀ àti tàwọn ọmọ rẹ̀, ẹ máa jẹ́ lọ bẹ́ẹ̀ ṣe fẹ́. La ilaha illallah.
La ilaha illallah. Jama, ẹ̀rọ àwọn sahaba nabi, ẹ̀rọ àwọn sahaba nabi. Ha, la ilaha illallah. Yahudi ó wá wádìí pé ah, igi yìí mà ti di ti Abu Dajana. Abubakar ló sì rà á, ó rà á tán, ó fún Abu Dajana pẹ̀lú àwọn ọmọ rẹ̀ gbé kó máa jẹ́ ẹ̀tọ́ fún wọn. Ah, tó bá jẹ́ pé báyìí lẹ̀sìn yìí bá rí, ah, ẹ̀sìn yìí ò gbà kí èèyàn ó jẹjẹkújẹ, ẹ̀sìn yìí ò fara mọ́ pé kéèyàn ó jẹ nǹkan haramu. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ah, èmi náà ń gba ìsìlámù. Ó bá kó àwọn ọmọ rẹ̀, gbogbo àwọn aráalé rẹ̀, gbogbo àwọn ìyàwó rẹ̀, ó bá kó wọn jọ, ó di wájú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Muhammad, mo dé látẹ̀ntò nílò, èmi náà fẹ́ gba ìsìlámù. Ashhadu an la ilaha illallah wa annaka rasulullah. Mo gbà lẹ́ni pé kò sí ọba kan lẹ́yìn Ọlọ́run, mo sì gbà pé wọ Muhammad yìí òjíṣẹ́ Ọlọ́run ọba ní lódodo. Jama, ẹ wo Abu Dajana, ó sá fún ìjẹkújẹ, ẹ wá wo nǹkan tọ́lọ́run ọba fi san lẹ́san. Gbogbo wa náà tá a bá kọ̀ pa jẹjẹkújẹ mọ́, halali ń bẹ lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run ó fi san ẹnìkọ̀ọ̀kan wa lẹ́san, tá a máa wá rí halali jẹ pẹ̀lú àlàáfíà. Kọ́lọ́run kó ṣàánú ẹnìkọ̀ọ̀kan wa. Jama, ẹ rá àwọn ìyàwó àwọn sàhábà, torí ibi tó yẹ ká pàkíyèsí ara wa sí gangan gan nìyẹn. Àwọn ìyàwó wa lè ní dandan lówó lọ́dọ̀ wọn, dandan ni. Ọkùnrin mi ò fẹ́ ṣe, ọkùnrin mi ò fẹ́ jẹjẹkújẹ, ọkùnrin mi ò fẹ́ wá owó lọ́nà tí ó dáa, ṣùgbọ́n àwọn obìnrin rẹ̀ àwọn ni wọ́n tì í sí, òun náà sì gba títì. Àwọn ìyàwó àwọn sàhábà, la ilaha illallah, báwọn ọkọ wọn bá fẹ́ jáde kúrò nínú ilé, wọ́n wá dá wọn dúró lẹ́nu ọ̀nà. Wọ́n ní, "Ah, ìwọ ọkọ wa, jíjáde ló ń jáde lọ yìí o, ṣọmọ pàwà àrídìí ọ̀kan, ìhun tẹ́ ẹ bá mú wá náà láàjẹ, ṣùgbọ́n ẹ dákun, abẹ̀yìn ni, ẹ dákun, ha, ẹ má mú haramu wá fún wa o. Ìhun tó bá jẹ́ èèwọ̀, ẹ má mú wá fún wa o. Nǹkan ẹ̀tọ́ là ń fẹ́ o." Àwọn obìnrin rere, bí wọ́n ṣe máa ń ṣe pẹ̀lú àwọn ọkọ wọn nìyẹn. La ilaha illallah. Wọ́n máa wá sọ fún àwọn ọkọ wọn pé innana nasbiru ala al-ju', innana nasbiru ala alamil ju' wala nasbir ala alami adhabillah, fattaqillaha fina. La ilaha illallah. Innana nasbiru ala alamil ju' wala nasbiru ala alami adhabillah, fattaqillaha fina. Páyà Ọlọ́run ọba lára wa o. Ìhun tẹ́ ẹ fẹ́ mú wá fún wa, ẹ jẹ́ kó jẹ́ halali o, torí pé a lè mú ebi mára, a lè mébi mára. Bébi bá ń pa wá, a ṣetán láti gbébi, ṣùgbọ́n ha, ìyà Ọlọ́run ọba ó le koko. Ẹ dákun, ìhun tí ó fa ìyà, ìhun tí ó fa ìdààmú fún wa níwájú Ọlọ́run, ẹ má mú wá fún wa. Ẹ wá àwọn ìyàwó dáadáa lọ́dẹ̀dẹ̀ ọkọ. Àwọn gan ní àkólé kan pé ìjẹkújẹsẹ́ àfẹ́ jẹ. Wọ́n ní àkólé kan bẹ́ẹ̀. Jama, ẹjá gbọ́rọ̀ Ànábì wa Muhammad. Ànábì ní man akhadha malan bihaqqihi yubariku lahu fihi, wa man akhadhahu bighayri haqqihi la yubariku lahu fihi, wa kana kalladhi ya'kulu wa la yashba. Ànábì ní, ìwọ tó bá wá owó gbọ́ ọ̀nà tó dáa, ó wá gbọ́ ọ̀nà halali. Tó bọ́ bá wá owó gbọ̀nà halali, Ànábì ní Ọlọ́run ó sì fi ìbùkún sínú owó òní fún ọ, Ọlọ́run ó fi àlùbáríkà sínú owó òní fún ọ. Ṣùgbọ́n bọ́ bá lọ wá owó gbọ́ ọ̀nà haramu, ọ̀nà àìtọ́, ọ̀nà èèwọ̀, bọ́ bá wá owó gbọ́ ọ̀nà tọ́lọ́run ọba ò làálẹ̀ fún ọ, bọ́ bá wá owó gbọ́ ọ̀nà tọ́lọ́run ọba ṣe léèwọ̀, Ọlọ́run ò ní fi ìbùkún sínú owó òní, kò ní sí àlùbáríkà nínú rẹ̀. Ànábì wa ní ẹ wa kana kalladhi ya'kulu wala yashba, ó wá dà gẹ́gẹ́ bí ẹni tí ń jẹun Yóò máa jẹ́ ni kò sì ní yó. Ẹ̀yin náà ẹ̀rá àwọn onírìbá ni, ẹ̀rá àwọn oníharamu ni, wọ́n máa kó jọ ni, kò ní tó wọn níjọ́ kan. Ọlá apá àlùbáríkà ò sí inú ẹ̀. Yóò máa kó jọ ni, kọ́pọ̀ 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 náà ni yóò máa wà lọ́kàn rẹ̀ ní gbogbo ìgbà. Tó kọ́pọ̀ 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 kọ́pọ̀, ẹnu kọ́pọ̀ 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 náà ni yóò wà títí òun náà fi wá lọ pọ̀ sínú sàárè ìjọ kan, kò ní tó láyé. Ọ̀rọ̀ Ànábì ni kalladhi ya'kulu wala yashba, yóò dà gẹ́gẹ́ bí ẹni tí ń jẹun ni tí ò sì yó, yóò máa jẹ ni kò ní yó. Ọlọ́run kó ṣàánú wa. Jama, ẹ wá jẹ́ á wò àwọn àdánwò tí èèyàn lè rí látara ìmọ̀ jẹjẹkújẹ, àwọn àdánwò tí èèyàn lè rí látara ìmọ̀ jẹ haramu, àwọn àdánwò tí èèyàn lè rí látara ìmọ̀ ṣòwò haramu. Alákọ̀ọ́kọ́ nínú àwọn àdánwò ni pé Ọlọ́run ó yọ àlùbáríkà kó nínú nǹkan tó bá ń ṣe. Ọlọ́run ó yọ. Inna Allaha yanzi'u al-barakata min al-mali al-haram wa yanzi'u al-barakata fi hayati akilihi. Ọlọ́run ó yọ àlùbáríkà kó nínú owó haramu. Owó tó kó jọ ní Ọlọ́run ó yọ àlùbáríkà kó nú ẹ̀. Owó ò ní àlùbáríkà, kò ní àlùbáríkà. Ẹ̀yin ẹ fura ní. Nígbà tẹ́ ẹ pèèyàn ní mílíàdẹ́ tó sì ní problem mílíà, kí ló wá kù náà? Kò ní nǹkan kan, kò ní nǹkan kan. Kí bùkátà ó má tó dúkìá náà ní jẹ́ àlùbáríkà. Bùkátà tọ́lọ́run ọba gbé tiẹ̀ kó má tó dúkìá tọ́lọ́run ọba kó tiẹ̀ lọ́dọ̀, ìwọ ló lówó, ìwọ ló lọ́rọ̀, ìwọ lè yan. Ṣùgbọ́n tí bùkátà bá ti kọjá dúkìá tí ń bẹ lọ́dọ̀ rẹ, ó ní nǹkan kan, aláìní ni ọ́. Orúkọ nìkan ló kù tí wọ́n fi máa pè ọ́. Kọ́lọ́hun kó ṣàánú wa. Alukurani ní yamhaqullahu riba wa yurbi sadaqat. Ọlọ́run ní àà rìbá tẹ́ rí ni, òun Ọlọ́run òun ó kó ìparun bá rìbá. Owó rìbá kò ní ní àlùbáríkà, òun ó yọ àlùbáríkà kó nínú owó rìbá. Ọlọ́run wá ní wa yurbi sadaqat, òun máa wá, òun wá kó ìbùkún àlékún, òun ó kó bá sàrà ṣíṣe. Jama, bá a bá wo àyà yìí, a rí pé ìgbà Ọlọ́run ọba sọ̀rọ̀ rìbá, rìbá tó jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn òwò haramu, nínú àwọn ọ̀nà haramu. Ìgbà Ọlọ́run ọba sọ, Ọlọ́run wá fi ìparun fi ròyìn rẹ̀. Tó o bá ń ṣòwò rìbá, tó ń ṣòwò èèwọ̀, èsì tó padà gbọ́ látara owó nì, èso tó padà kájẹ látara owó nì, almahq, tó ìparun. Píparun tá a wá ń sọ yìí kò ní jẹ́ píparun dúkìá ní nìkan. Kódà hayatu akilihi, ẹni tí ń jẹ gan, ẹ̀mí rẹ̀ gan ó parun, òun gan tán yọ tán yányányá tí ò ní fi, kò ní fàmí lẹ̀. Jama, kọ́lọ́hun kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Bọ́ bá yá fọ́lọ́hun, tọ́lọ́hun bá fẹ́ bá àwọn oníjẹkújẹ jà, owó tó kójọ, owó ni ó sì wà ń bẹ̀. Ọlọ́run ó wá gbé àìsàn kan tí yó máa wá ná owó ní sídìí àìsàn, yóò wá ná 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 títí owó ọ̀tán, àìsàn ó tó kù, yóò wá di pé wọ́n máa wá yáwó. Ọlọ́run ní yamhaqullahu riba wa yurbi as-sadaqat. Ìgbà Ọlọ́run fẹ́ wá sọ̀rọ̀ nípa sàárà, tọ́lọ́run fẹ́ sọ̀rọ̀ nípa ká náwó sójú ọ̀nà Ọlọ́run, tọ́lọ́run fẹ́ sọ̀rọ̀ ká ṣe ẹ̀bùn, Ọlọ́run wá ní wa yurbi, òun ó fi ìbùkún, òun ó jẹ́ kí ìbùkún kó máa bá sàárà ṣíṣe, òun ó jẹ́ kí ìbùkún kó máa bá níná owó sójú ọ̀nà Ọlọ́run, òun ó jẹ́ kí ìbùkún kó máa bá ìmáa ṣẹ̀bùn. Wa yurbi sadaqat. Jama, albarka, Ọlọ́run ó fi albarka sínú ìmáa ná owó sójú ọ̀nà Ọlọ́run.
Ọlọ́run ní òun ó wá jẹ́ kí owó rìbá àtẹni tí ń gba rìbá yọ kọ́ parun. Ìjẹkújẹ, ìnákúnà, òwò tí ó dá láwọn nǹkan tọ́lọ́run ọba ṣe léèwọ̀, bọ́ ọba ti dúnrín máa tó ń ṣe, tó kàákún, tó ń ṣayé rẹ bó ṣe fẹ́, bọ́ ọba ti ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ó yọ àlùbáríkà kó nínú ayé rẹ, Ọlọ́run ó yọ àlùbáríkà kó nínú dúkìá rẹ, ọ wá ríra rẹ léèyàn lásán kẹ́yìn. Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Jama, bá a bá wá wò ó, ìṣẹ̀lẹ̀ yìí a kì í fura ní. Tá a bá fura dáadáa, a rí pé mélòó mélòó nínú àwọn oníṣòwò tó ṣe pé wọ́n máa ń jèrè ńláńlá, wọ́n náwó ńláńlá lọ́dọ̀, wọ́n náwó ní gbogbo bank, walakinnahum ya'ishuna fi fakr wa bala wa dik wa ana wa qillatul baraka, wa qillatul baraka. Jama, ẹ máa wá rí wọn pé tòun tówó tí wọ́n ní ìgbé aláìní náà ni wọ́n máa gbé, inú wàhálà náà ni wọ́n wà ní gbogbo ìgbà, inú ìdààmú ni wọ́n wà, inú ìfúnpinpin náà ni wọ́n wà ní gbogbo ìgbà. Kò sí nǹkan kan tó fa Ọlọ́run ti yọ àlùbáríkà kó nínú iṣẹ́ ìṣe wọn ni. Kọ́lọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Jama, nínú àwọn ìdààmú tí èèyàn tún máa ń kàn, nínú àwọn wàhálà tí èèyàn máa ń kàn látara ìmọ̀ jẹjẹkújẹ, látara àìbìkítà haramu jíjẹ, àwọn àfáà jẹ́ ó yé wa pé ádámù ìjábàtì dùà kìí jẹ́ ká dùà ó gbà, kìí jẹ́ ká dùà ó gbà, kìí jẹ́ ká dùà ó gbà. Wọ́n fi ń yé wa pé wàházihi haqiqatun waqi'a tara fil umma tujar. Wọ́n ní ṣe rí ọ̀rọ̀ kádùà kọ́mọ́ gbà ní ẹ̀rọ àwọn èèyàn tó ṣe pé taj'aru ila Allahi ta'ala bid-du'a wa tarfa'u ilayhi akuffa dira'a wal buka walakin la yusma'u lahu du'a wala yurhamu lahum buka. Ẹ̀rọ àwọn èèyàn tó ṣe pé yóò máa bẹ lọ́hun, yóò máa jí lóru, yóò máa yan náfìlà, gbogbo ìgbà ni yóò máa bẹ lọ́hun, gbogbo nǹkan tó yá fi bẹ lọ́hun, gbogbo rẹ̀ ni ó fi máa bẹ lọ́hun, ṣùgbọ́n Ọlọ́run ò ní dá lóhùn, Ọlọ́run ò ní dá lóhùn. Yóò bẹ lọ́hun, bẹ lọ́hun, bẹ lọ́hun títí Ọlọ́run ò ní wọ̀dọ̀ rẹ̀. Àfáàfi wá ń yé wa pé fa'idha fatashna fi sábàbí zalik nara anna sábàbàhu Adamu alla mubalati bi akilil haram. Wọ́n ní tá a bá wá wádìí rẹ̀ dáadáa, kí ló dé tọ́lọ́run ọba ò fi gba àdúrà rẹ̀? A rí pé àìní àkàsí, àìní àkólé kan ìjẹkújẹ ni. Gbogbo nǹkan èèwọ̀ gbogbo rẹ̀ náà lòun mójútó, inú rẹ̀ ló wà ní gbogbo ìgbà. Bó bá ti wá jẹ́ bẹ́ẹ̀, ọ ṣàdúà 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 ṣàdúà, Ọlọ́run ọba ò ní dẹ́ lóhùn o. Jama, tó bá a bá wá lọ́nú hadith Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Abu Huraira ó gba hadith kan wá fún wa, ọ̀rọ̀ ní gbajúmọ̀ dáadáa. Abu Huraira fi ń yé wa pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ń sọ báyìí, Ànábì ní ayyuhan nas, mo pè ẹ̀yin èèyàn, mo pè ẹ̀yin èèyàn, inna Allaha tayyib, Ọlọ́run ọba tẹ́rí ni ọba tó mọ́ ni, ọba tó mọ́ pọnrangandan náà lọ́lọ́run, la yaqbalu illa tayyiba, Ọlọ́run ò sì ní gba nǹkan kan lọ́dọ̀ wa bí kì í bá ṣe nǹkan tó mọ́. Wa inna Allaha amara al-mu'minina bima amara al-mursalin. Tó ìwọ̀n Ọlọ́run ọba fi pa àwọn ànábì rẹ̀ láṣẹ, nǹkan ní náà lọ́lọ́run ọba fi pa àwọn múmìnì láṣẹ. Àṣẹ tọ́lọ́run ọba pa àwọn ànábì, àṣẹ ẹni náà lọ́lọ́run ọba pa àwọn múmìnì. Ọlọ́run ọba fi ń yé wa nínú Al-Qur'ani, ya ayyuhar rusul, Ọlọ́run ni mo pe ẹ̀yin òjíṣẹ́. Àṣẹ tọ́lọ́run ọba pa àwọn òjíṣẹ́ ni, mo pe ẹ̀yin òjíṣẹ́ o, kulu mina tayyibat wa amilu saliha. Ẹ̀yin òjíṣẹ́ mi, ẹ̀yin tá a ṣàlẹ́ṣà tá a rán níṣẹ́, kulu mina tayyibat, ẹ máa jẹ ẹ máa mu nínú àwọn nǹkan tó mọ́ tá a pèsè fún yín. Wa amilu saliha, ìwà rẹ̀ dáadáa ní ká sì máa bá lọ́dọ̀ yín. Àṣẹ tọ́lọ́run bá pa àwọn òjíṣẹ́ nìyẹn, ẹ jẹ nǹkan tó mọ́ tó bákan náà ẹ ṣiṣẹ́ rí.
Ìgbà Ọlọ́run fẹ́ wá pa àwọn mùmíní láṣẹ, Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu, mo pè yín tẹ́ nígbàgbọ́ òdodo, kulu min tayyibati ma razaqnakum, ẹ máa jẹ, ẹ máa mu nínú àwọn nǹkan tó mọ́ tá a pèsè fún yín. Ìgbà Ànábì parí ọ̀rọ̀ nì, Ànábì wá tẹ̀síwájú. Ànábì wá mú àpèjúwe arákùnrin kan wá. Arákùnrin ní onírìn àjò tó pẹ́ ni, kódà gbogbo orun rẹ̀ ó ti gùn, irun ní gùn, ó tún wá kún fún gbogbo, ó tún wá kún fún eruku. Arákùnrin yìí wá ń tẹ́wọ́ síwájú Ọlọ́run, ó wá nawọ́ rẹ̀ sókè báyìí. Ah, ya Rab, ya Rab, ìwà ń bẹ Ọlọ́run ọba. Ànábì ní arákùnrin ni wà mat'amuhu haram, gbogbo ohun tí ń jẹ haramu ni, kò sí nǹkan ẹ̀tọ́ kan nínú nǹkan tí ń jẹ. Wa mashrabuhu haram, bákan náà àwọn nǹkan tárákùnrin ní mu nǹkan haramu ni. Wa malbasuhu haram, kódà aṣọ tárákùnrin ní wọ̀ aṣọ haramu ni. Wa guziya bil harami, ah, nǹkan èèwọ̀ ni wọ́n fi tọ́ arákùnrin yìí dàgbà. Ànábì wa ní fa anna yustajabu lahu, ay fa anna yustajabu lidhalik. Ọ̀nà wo ni irúfẹ́ ẹni bẹ́ẹ̀ fi lè rí gbígbàdúrà rí? Jàmá, bá a bá wo àárín yìí dáadáa, a rí pé gbogbo àwọn ọ̀nà tọ́lọ́run bá fi máa ń gbàdúrà èèyàn, gbogbo rẹ̀ pátápátá ló pé sára arákùnrin yìí. Tó bẹ́ẹ̀ náà Ọlọ́run ọba ò gbàdúrà rẹ̀. Alákọ̀ọ́kọ́, onírìn àjò ni. Àdúrà onírìn àjò, Ànábì sọ fún wa pé máa ń gbà. Ẹlẹ́kejì, arákùnrin yìí ó tẹ́wọ́ síwájú Ọlọ́run, ìwà ń bẹ Ọlọ́run ọba pẹ̀lú rububiyya Ọlọ́run, ya Rabb, ya Rabb, ya Rabb. Bákan náà, arákùnrin yìí ó tẹ́wọ́ síwájú Ọlọ́run, ń bẹ Ọlọ́run, ìwà ń pe Ọlọ́run ọba pẹ̀lú kíni o? Pẹ̀lú gbólóhùn ya Rabb, ya Rabb, ya Rabb. Gbogbo àwọn nǹkan yìí tá a bá fi bẹ Ọlọ́run, Ọlọ́run máa ń sábà gbà. Arákùnrin yìí wá ń bẹ Ọlọ́run ọba pẹ̀lú àwọn gbólóhùn ní Ọlọ́run ọba ò gbà. Jàmá, ihun tí ó jẹ́ ẹ̀kọ́ pàtàkì fún wa lénìí, òun ni pé gbogbo nǹkan tá a bá fẹ́ máa jẹ, ẹ jẹ́ kó máa jẹ́ nǹkan tó mọ́. Gbogbo níná wa, lílo wa, kó máa jẹ́ nǹkan tó mọ́. Tá a bá fẹ́ kọ́lọ́run ọba kó gbàdúrà wa ni o, kọ́lọ́run kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.